Hello, mo kí wa, mo kí wa lẹ́ẹ̀kan sí. Èmi ní o Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí wọn, Yèyé Dára Kòwé. Wọ́n tún ti fi kún orúkọ mi o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé Yèyé Dára Global Facebook, àwọn machineries wọn, wọ́n ti gbé péèjì mi Yèyé Dára Global lórí Facebook, wọ́n tún ti gbé lọ. Ẹ Yèyé Dára Ọmọlúàbí wọn ó sì wà ń bẹ̀, ṣùgbọ́n mo tún ti ṣí mi o. Òun là ń pè ní Yèyé Dára Kòwé. Awíkoko lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ fẹ́ ṣe, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kòwé ni. Ẹ tẹ́yìn bá ní ẹ ya wèrè, èmi ò ní ya wèrè pẹ̀lú yín. Ẹ̀yin lẹ fẹ́ ṣiṣẹ́ kú, kò kàn mí. Èmi ò bẹ́ẹ̀ bá ṣe ń gbé lèmi ò mọ̀ sí mi. Ẹ̀yin lẹ ń wá bọ́ ṣe máa ṣe kí ni, tẹ fẹ́ ga, tẹ fẹ́ gùn, tẹ fẹ́ di Bill Gates, tẹ fẹ́ di CNN lọ́jọ́ kan. Kò sí nǹkan tó kàn mí. Ìwọ̀nba nǹkan tí bá lè ṣe ni máa ṣe. Jọ̀ọ́, bó ṣe ń gbọ́ mi, lọ bá mi subscribe, lọ bá mi follow new Facebook page tí mo ṣẹ̀ṣẹ̀ ṣí, tí mo pè ní Yèyé Dára Kòwé. Yèyé Dára Kòwé, a máa stream bẹ́ẹ̀ lénìí. Bẹ́ẹ̀ nítorí show èní ni wọ́n ṣe ń gbógun wọn tí ẹ ń rárá fi balẹ̀. Ẹ bá tiẹ̀ sì jẹ́ kí n ṣe show mi náà bọ̀kọ̀ káyé. Ẹgbẹ́ channel lọ, àyè open ní wọn. Àìmọye Facebook page tẹ́ ti gbé lọ́sìn, à open ní wọn. Wàláì pẹ́rẹ́ kò sóṣì, ara wọn lò sí wà. Màámi, daddy mi, uncle mi, tẹ́ fẹ́ òtítọ́, tí òtítọ́ ò dẹ́rù bà yín, tí ò sì kan yín lára, tẹ́ sì ń fẹ́ òtítọ́, tẹ́ sì dúró tán fún Yorùbá Nation pé kómìdè kómi, ohunkóhun tó bá ń ṣẹlẹ̀, àwọn tẹ́ ìgbàgbọ́ nínú wọn, ìgbàgbọ́ nínú ẹ̀sìn, nígbàgbọ́ nínú Ọlọ́run, bá mi darapọ̀ mọ́ new page Facebook tí mo ṣẹ̀ṣẹ̀ sí, Yèyé Dára Kòwé. Bá mi like, kó bá mi follow. Má gbàgbé láti follow Yèyé Dára Ọmọlúàbí one. Méjèèjì yẹn láti máa stream lẹ́nìí. Ẹ ṣeun gan ni o. Má sì gbàgbé láti bá mi darapọ̀ lórí YouTube, new YouTube, torí old YouTube wọ́n ti gbé lọ náà. New YouTube yẹn ni mo pè ní Yèyé Ọmọlúàbí Àtàtà. Bá mi darapọ̀ kó lè rí wa wò. Ẹ ṣeun gan ni o. Ire o.